Ẹgbẹ́ àwọn òṣèré tíátà orílẹ̀-èdè yìí, ìyẹn Association of Theatre Arts Practitioners (ANTP), àti ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti parí wàhálà àti aáwọ̀ tó wà láàrin wọn, tí àwọn méjèèjì sì ti kéde wípé ìjà ti dópin, ogun sì ti tán báyìí o. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ 2 ní ìjà máa ti bẹ̀rẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn àti ẹgbẹ́ òṣèré ANTP, nígbà tí ẹgbẹ́ òṣèré ANTP tó fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ògùn, pàápàá iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìṣe ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ministry of Culture, nígbà tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń béèrè owó tabua lọ́wọ́ àwọn láti máa yá gbọ̀ngàn àṣà ìpínlẹ̀ Ògùn tó wà ní ìlú Abẹ́òkúta tí wọ́n ń pè ní June 12 Cultural Center láti máa yá lò, èyí tí àwọn máa ń lò láti fi ṣe ìdánrawò fún fíìmù táwọn bá fẹ́ ṣe. Ẹgbẹ́ ANTP ní látayédáyé àwọn kì í sanwó kankan, nítorí pé gbogbo ìjọba tó ti kọjá ìpínlẹ̀ Ògùn, wọ́n mọ̀ páwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, àti wípé olólùfẹ́ ìjọba ìní ẹgbẹ́ òṣèré. Ṣùgbọ́n wọ́n ní lójijì ní ìjọba Gani, ìjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún iná gbé òfin jáde wípé àwọn gbọ́dọ̀ máa sanwó láti máa ya abẹ́ igi kan lò lábẹ́ nínú gbọ̀ngàn June 12 Cultural Center lọ Abẹ́òkúta. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà tán pariwo síta sí, tó sì di ariwo ńlá. Ṣùgbọ́n ní báyìí, nínú àtẹ̀jáde tó fi síta, alága ẹgbẹ́ ANTP ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Bashir Sanni, ó ní ìjà náà ti parí báyìí o, àwọn ti yanjú gbogbo ẹ̀, tó sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn àti kọmíṣánná fún ọ̀rọ̀ àṣà àti ìṣe ní ìpínlẹ̀ Ògùn. Ó ní wọ́n gbé ìgbìmọ̀ dìde láti bá wọn yanjú ọ̀rọ̀ náà. Ó lẹ́ni tó sì ṣe iwájú ìgbìmọ̀ náà tó jẹ́ alága náà, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ohun tó ń lọ nílùú àti ìròyìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ọ̀túnba Dáre Olùfọwọ́kàn, ó ní òun ló jẹ́ alága ìgbìmọ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n yanjú ọ̀rọ̀ náà ní tùbínùbí, tó sì láwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ lóríṣìíríṣìí, pàápàá ẹgbẹ́ òṣèré tíátà kejì ẹgbẹ́ àwọn, ìyẹn ẹgbẹ́ TAMPAN tìpínlẹ̀ Ògùn, nítorí pé gbogbo wọn ló dìde sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì láwọn ti yanjú ọ̀rọ̀, àwọn ti yanjú ẹ̀ báyìí, tí gbogbo ìjà tó sì ti dópin láàrin ẹgbẹ́ òṣèré ANTP àti ìjọba ìpínlẹ̀ Ògùn.